Ó jẹ́ àpéjọ tí ó ru sókè pẹ̀lú ayọ̀ nípa orin ìyìn àti ìdúpẹ́ sí Ọlọ́run bí ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀ tó fi dórí àwọn òṣìṣẹ́ tí ó ti fẹ̀yìntì àti tí ó sì wà ní ẹnu iṣẹ́ ní iléeṣẹ́ NTA tí wọ́n péjọ sí ilé ìjọsìn RCCG Adonai Worship Center ní Abẹ́òkúta láti ṣe àjọyọ̀ ìwàláàyè àti jíjẹ́ olóòótọ́ Ọlọ́run ní ìgbésí ayé Fúnmi Ọ̀pátọ́lá, ẹni tí ó fi ẹ̀yìn tì ní ẹnu iṣẹ́ ọba lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ó fi sin orílẹ̀-èdè bàbá rẹ̀. Oníbejì ní ayẹyẹ ọ̀hún nígbà tí ó ń ṣe ayẹyẹ ìfẹ̀yìntì èyí tí ó bọ́ sí ọjọ́ ìbí 60 ọdún ní òkè eèpẹ̀. Nínú ìwàásù rẹ̀, Olùṣọ́-àgùntàn Lawrence Achudume ti ìjọ Victory Life Bible Church ni ó sọ nípa àjọṣepọ̀ tó ti lé ní 30 ọdún pẹ̀lú arábìnrin Ọ̀pátọ́lá nígbà tí ó ń ṣe àjọyọ̀ ìwà ọmọlúàbí ẹni tí ó sọ pé ó dúró ṣinṣin ó sì jẹ́ olóòótọ́ nínú Kristi, èyí tí ó tún gbóṣùbà fún un fún jíjẹ́ ẹni tí ó farajìn tí ó sì nífẹ̀ẹ́ ọmọlàkejì. Ó wáá gbà á níyànjú wípé kí ó túbọ̀ súnmọ́ Ọlọ́run síwájú sí i, kí ó sì rí i pé òun kópa nínú iṣẹ́ ìsìn ní agbègbè tí ó bá ń gbé. Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta Kẹ́hìndé Ọ̀nàdà àti àwọn èèyàn tí ó wà níbẹ̀ tí ó fi dórí àwọn òbí ọlọ́jọ́ ìbí ni wọ́n fọn rere ọlọ́jọ́ ìbí náà tí ó ń fẹ̀yìntì, tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó máa ń fi ìfẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹlòmíràn tó sì jẹ́ aṣíwájú rere tó fi tọkàntọkàn àti ìfẹ́ ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́.
Wọ́n jẹ́ akíkanjú ènìyàn, ẹni tí ó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ kóni mọ́ra, ṣùgbọ́n ẹni tí wọn ò ní fọwọ́ pa ọmọ lórí bó tilẹ̀ mú kó rí, bó bá ṣe rí ni wọ́n ṣe ń sọ.
Gbogbo wa la mọ̀ yí pé ó jẹ́ ẹni tí ó ń fi akíkanjú àti ìtara ṣiṣẹ́. Bíbélì rẹ̀ sọ pé ẹni tí kò bá fi ìmẹ́lẹ́ ṣiṣẹ́, ó yẹ fún ìgbéga.
Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tí ó farahàn gbangba-gbàǹgbà ní ojú rẹ̀, aláyẹyẹ ọ̀hún ni ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti àwọn èèyàn tí wọ́n ti kó ipa tí ó jọjú nínú ìdàgbàsókè rẹ̀ àti àṣeyọrí tí ó ṣe gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́. Fúnmiláyọ̀ Ọ̀pátọ́lá ni ó darapọ̀ mọ́ iléeṣẹ́ NTA nígbà tí ó ti parí iṣẹ́ ìsìn bàbá rẹ̀ ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta ní ọdún 1994, ó sì gòkè àgbà tó fi di igbákejì olùdarí ní ẹ̀ka ìròyìn ní iléeṣẹ́ NTA. Òun sì ni olùdarí ẹ̀ka iléeṣẹ́ NTA tí ó wà ní Ìmẹ̀kọ ní ìpínlẹ̀ Ògùn kó tóó fi ẹ̀yìn tì. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.